Good evening, everyone. We are delighted and excited to have you join us on Campus Eye Media Weekly Newscast and to dive into top stories and latest updates in OGITECH and environs. And to start with, OGITECH Awards Winners of 10km Student Marathon Race. OGITECH Final Year Student laments School Portal accessing amidst first semester examination for seat number and all allocation. OGITECH National Diploma and the Higher National Diploma 1 students await yet to be released first semester timetable examination. The whole of Ado-Odo in jubilation mode following the presentation of the instrument of appointment and staff of office to the new Olofin Adimula Lamidi-Osolo. Just still this week, OGITECH Rector shows up at the commencement of the National Diploma and Higher National Diploma 2 first semester examination at the Prince Dapo Abiodun Twin Lecture Hall, which left many students in shock seeing the unforeseen arrival of the rector. All right, before the news info, let's go on a quick break. I'll be right back. Ogun State Institute of Technology, Igbesa, this week awarded winners of the Student 10-kilometer Marathon Race. The rector, overwhelmed from the support received from sponsors, appreciated the sports unit led by Mr. Stephen Johnson, said it was a job well done from the unit, and while appreciating the sponsors, the likes of the Ogun Guangdong Free Trade Zone in the host community, Igbesa, the alumnus student from the Architectural Technology Department, Saeed Adebayo, popularly known as S. Dot, PB Spark, Glow, among others. The rector appreciated the effort put into the third annual sports game in the school and has charged the school students to equip sporting activities as a social connection and development of student mental health. Dr. Abiodun, with him being the rector this time, has pledged to take OGITECH sport to the next level, putting it into its rightful place and changing the narratives of sport in OGITECH with the support from the school and sports directors from various departments to make this a success story in the school. OGITECH final year students following the commencement of first semester examination Wednesday lamented the school portal accessing for seat number and all allocation, said it failed. Students on Wednesday for the afternoon paper said they were unable to get or generate their seat number while they visited the school portal. And the management, in remedying the situation, has generated the seat numbers and all allocations for all students, which soft copy were sent to their WhatsApp platform and the hard copy was pasted on the walls of the all examination. Tech National and Higher National Diploma 1 students await the management yet to be released for semester examination, while students are seen in a various hostel preparing, studying hard for the first communication examination in the school. Now, this week, in a move described as unforeseen and unusual, the rector, Dr. Abiodun Babatunde Oluseye, arrived the Prince Dapo Abiodun Lecture Hall, where he turned up for invigilation following the examination. Now, students who, after the first paper on Wednesday, added that the rector's visit and the arrival at the hall left them in shock and got to its crescendo when the rector engaged in distributing papers to the students. While some students have described the school's management's new model operandi for examination as being strict, few students also have, in a way, said the new school operandi for examination would help imbibe and inculcate reading habits in actualizing the school slogan of the graduate, the nation's pride, which is encapsulated in the slogan. The Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun, this week presented the staff of office to the new Olofin of Ado-Odo Ota area.
Oba Olushola Idris Lamidi Osolo, and recall that the stool was vacant following the demise of the late Olofin by His Imperial Majesty Oba Abdulateef Adeniran Akanni, who passed on January 7, 2022. Methodist Grammar School this week was filled to the brim following the governor's presentation of staff of office to the new Olofin, ably represented by the Commissioner, Ministry of Local Government and Chieftaincy Affairs, Honorable Ganiyu Hamzat. The governor has charged the new Olofin on the task of accelerating pace of the socio-economic development of Ado-Odo at this time of his ascension to the throne of his forefathers. Also, the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, has congratulated the new Olofin on the ascension to the throne. Present at the occasion include the Executive Chairman of Ado-Odo Local Government Area, that's Honorable Sheriff Adewale, the Olu of Ilaro, and the Paramount Ruler of Yewa Land, His Royal Majesty Oba Kehinde Gbadewole Olugbenle, represented by the Onimeko of Imeko, Oba Benjamin Olanite, and political appointees, well-wishers for the event. All right, shortly after the staff of office presentation, Campus Eye Media Mass Communication OGITECH met with the new Olofin Adimula of Ado-Odo, and some persons who expressed joy of the newly installed Oba Lamidi Osolo. All right, let's go on that short video clip. We will be right back. The whole of Ado-Odo community, Ogun State, are in jubilation mode following the official presentation of the staff of office to the new Oba, His Royal Majesty Oba Idris Lamidi Osolo. Here, the residents and the community giving their joy for a successful presentation of staff of office. Campus Eye Media, Mass Communication, OGITECH, Igbesa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè àti ẹni tí ó ní ọjọ́ ìní. Mo ṣe bà lọ́wọ́ alálẹ̀ Adó-Odò àti agbègbè ẹ̀ wípé ohun tí à ń ṣe lénìí ó wá sí ìmúṣẹ lágbára àwọn tó ti ń ṣe bọ̀ láti gbà wáṣẹ̀ fún ohun tí a ṣe lénìí kò ní ṣe àṣemọ fún wa. Adó-Odò á máa gbèrú, gbogbo àwọn ìkólọ tó ti kúrò ní Adó-Odò àti agbègbè ẹ̀ pátápátá wọ́n á padà sí ipò. Kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ. Òun ni àdúrà tí à ń ṣe. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi gẹ́gẹ́ bí ọba Zangbétọ́ of Yewa land ní gbogbo Yewa pátápátá, èmi ni ọba Zangbétọ́ tí àwọn Ègùn ń pè ní Zanholu. Òun ni mo kó àwọn òòṣà mi wá láti wá ṣe àjọyọ̀ fún Adó-Odò Olú Ọlọ́fin, Ọlọ́fin of Adó-Odò Àdìmúlà.
Àdìmúlà Oòduà tí wọ́n jẹ ní Adó-Odò, a dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Inú wa dùn gan, inú gbogbo ìlú gan ló dùn láti ìgbà tí wọ́n ti announce wọn lọ́ba nínú gbogbo ìlú tí ń dùn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ wá ń dúró, ìyàwó olórí Ọsọ́lọ̀, àwọn olórí Ọsọ́lọ̀ fi Sọ́lọ̀ Adó-Odò Kingdom, inú wa dùn gan láti lè jẹ Ọlọ́fin. Gbogbo ọ̀tẹ̀ dẹ̀ ti tán ládó, wàhálà ti tán ládó, ìdààmú ti tán ládó, kí gbogbo nǹkan re nǹkan re nǹkan re ó bẹ̀rẹ̀ sí ní wọ Adó. Òun ló wá kù báyìí o. Kí ọ̀nà wa dáa, kó oúnjẹ wà, kí iná wà, kí gbogbo nǹkan wà ní mèremère, kí gbogbo nǹkan kó lọ ní mẹ̀lọmẹ̀lọ, kó má sí jà, kó má sí ta, káwọn ọmọ ìlú ká fọwọ́sowọ́pọ̀ láti gbé ọba yìí lárugẹ, kí nǹkan kan má ṣe ẹnìkankan nínú wa lágbára Ọlọ́run. Àsìkò ìgbà tó Ọlọ́ọ̀fin Àdìmúlà Oòduà tó jẹ yìí, lágbára Ọlọ́run ìlú á máa rójú lágbára Ọlọ́run. Iṣẹ́ ńlá ńlá la fẹ́, a nídìí iṣẹ́ ńlá tó máa máa bí owó. A dẹ̀ nídìí, a nídìí báǹkì, a nídìí báǹkì. A fẹ́ káwọn boys wa, a fẹ́ kó máa ṣọ̀kadà mọ́. A fẹ́ báǹkì ńlá, a fẹ́ ilé iṣẹ́ ńlá, a fẹ́ káwọn boys wa máa ṣọ̀kadà lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ wá tẹ́ jẹ́ létò lágbára Ọlọ́run, àsìkò ọba yà á tú gbogbo wa lára o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọdé dùn, inú àgbà ń dùn, inú omidan ń dùn, oyún inú àṣẹ ìdí, inú gbogbo wa ń dùn ládó Odò báyìí báyìí báyìí. Inú wa ń dùn, ayọ̀ wa kún, inú wa dùn papọ̀. Ọ̀dọ́ jọba, ó lè ti fọmọdé jáfi àgbà lò ó.
Adarí wa pẹ́pẹ́pẹ́.
Ọ̀tún ìyálọ́jà Adó-Odò, tí mo tún jẹ́ tẹ́sọ̀rà gbogbo ìyálọ́jà Adó-Odò Ọ̀tà Local Government. Mo fi ti àsìkò yìí kí ẹ̀yin OGITECH, àbí ẹ̀yin OGITECH, pé ẹ ṣe, ẹ kú àbáṣe náà. Èyí tẹ́ ẹ bá ṣe léni kò ní já ṣe mọ́, ẹ̀yin náà á ṣe púpọ̀ ẹ̀ lágbára àtàṣe Ọlọ́run. Ọlọ́run á bá mi ṣe yín ní ọmọ tó máa ní àṣeyọrí ní OGITECH náà. Wọn ò ní fẹ́ ru yín ránṣẹ́ sílé o. Mo wá gbà yín nímọ̀ràn pé gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ wà ní OGITECH nígbẹ̀sà, ẹ ṣe dáadáa, ẹ kọ́ ẹ̀kọ́ rere, ẹ ṣẹgbẹ́ tó máa gbà yín là, ẹ má ṣẹgbẹ́ tó máa pa yín.
It was really a tough journey, but I remember when we started this race, in the family of, I think we are about 15 candidates. So after that, we went for an election, and it was a landslide victory, because I could remember that we had 9 voters, in which I got 9, and there was a void. So after that, a certificate of election was given, was presented at the local government by the secretary of the local government before the government approval, which happens today. Instrument of office was given. Ado-Odo is an ancient town that has been in interregnum for over 30 years. So what we want to do is that we want to try to build back our culture, tradition, and history, because, and again, in Ado-Odo, agriculture is our strength. So we try and revive all that and create peace so that we can have progress in Ado-Odo.
It was a pleasure meeting with the new king of Ado Odo Ota. So stay tuned, stay connected. When we see, we share and connect.
All right, and that will be all for weekly newscast on Campus Eye Media, Mass Communication, OGITECH. Recall when the management of Ogun State Institute of Technology declared 1 week break for students amidst non-student court clash, and this hindered the ongoing computer-based test for the Higher National Diploma 1 and the National Diploma 1 students. The management has released timetable for the reschedule of this CBT and mop-up to start next week. All right, Campus Eye Media, when we see, we share and connect.